Ìwọ ọkùnrin tó tètè fẹ́ fún ìyàwó ẹ lóyún, tẹ́ bá ń ṣe missionary style, ó lè má tètè doyún o. Gbọ́ mi dáadáa, ìwọ ọkùnrin, ìwọ obìnrin tó bá tètè fẹ́ lóyún, missionary style tẹ́ bá ń ṣe ní gbogbo ìgbà, kíyàwó ẹ kọ́kọ́ ẹ máa doyún, kọ́ máa bu ẹ mọ́lẹ̀, kọ́ máa bọ́ ọ sùn ní ìfàyàkàyà, ó ṣeé ṣe kí oyún má tètè dé nígbà míì. Kí ló dé fà á? Ilé ọmọ obìnrin míì wà ṣe ló dorí kọlẹ̀ báyìí, kò sí sókè, sperm ò ní lè ráàyè sanwó bí tó yẹ kó sàn wọ̀. Ẹ gbọ́ mi dáadáa, the normal best way fún ìbálòpọ̀ tó tètè lè tè máa mú oyún wá, ó ní doggy style. Tó bá ti jẹ́ pé doggy style ni, wàá gbá irin bẹ́ẹ̀dì mú, tàbí kó gbá irin window mú, tàbí kó gbá igi bẹ́ẹ̀dì mú. Ọkọ ẹ máa wá mú okó yẹn, á wá kóbò ẹ látẹ̀yìn pa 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 pa, sperm yóò lè ráàyè sanwó bí tó yẹ kó sàn.